Ilé-ẹjọ́ fín rárá, ó ló ṣeé ṣe kí El-Rufai àti Ganduje ṣẹ̀wọ̀n. Mínísítà fún ọ̀rọ̀ ìdájọ́ lórílẹ̀‐èdè yìí tó tún jẹ́ agbẹjọ́rò fún ìjọba àpapọ̀ orílẹ̀‐èdè yìí, ìyẹn Amòfin Abubakar Malami, ti jẹ́ kó di mímọ̀ pé kò sí òótọ́ nínú ohun táwọn kan ń sọ kiri pé Ààrẹ Muhammadu Buhari ọ̀gá òun tàpá sí àṣẹ ilé-ẹjọ́ tó ga jù lọ lórí ọ̀wọ́ngógó owó, tó sì ló ṣeé ṣe kí Gómìnà Nasir El-Rufai tìpínlẹ̀ Kaduna àti Gómìnà Abdullahi Ganduje tìpínlẹ̀ Kánò tí wọ́n ń pàṣẹ tó yàtọ̀ sí tìjọba àpapọ̀ ní ìpínlẹ̀ wọn ṣẹ̀wọ̀n. Kì í ṣe ìròyìn mọ́ pé lọ́sẹ̀ 2 sẹ́yìn tílé-ẹjọ́ tó ga jù lọ sún ọjọ́ ìgbẹ́jọ́ síwájú lórí ẹjọ́ táwọn gómìnà kan pe ìjọba àpapọ̀ àti báǹkì àpapọ̀ láti jẹ́ káwọn èèyàn máa ná owó tuntun àti àtijọ́ lọ síwájú ní Buhari ṣe ìkéde tó tako tilé-ẹjọ́ náà. Tọ́pọ̀ àwọn èèyàn sì ń sọ pé Buhari rí àṣẹ ilé-ẹjọ́ fín, èyí tó yẹ kó sọ ọ́ sẹ́wọ̀n bí kì bá ṣe ti ipò tó wà. Nínú gbogbo àwọn gómìnà tó wá ń bínú sí Buhari àti báǹkì àpapọ̀ lórí ọ̀rọ̀ yìí, Gómìnà El-Rufai àti Gómìnà Ganduje ni wọ́n gbé ọ̀rọ̀ náà rù sórí jù, tí wọ́n ń bú Buhari gidigidi pé ó fẹ́ẹ́ fi ìgbésẹ̀ rẹ̀ da ètò ìdìbò ọ̀sẹ̀ tó kọjá yìí rú àti láti má ṣe jẹ́ kí Aṣíwájú Bọ́lá Tinubu tó jẹ́ olùdíje fún ipò ààrẹ ti ẹgbẹ́ òṣèlú APC jáwé olúborí. Tí wọ́n sì ń sọ fún àwọn aráàlú wọn pé kí wọ́n máa náwó àtijọ́ tí Buhari ní kí wọ́n má ṣe ná mọ́ lọ. Kódà wọ́n lérí pé báǹkì tí kò bá gba owó àtijọ́ náà lọ́wọ́ àwọn èèyàn, àwọn ṣetán láti wó o dànù. Lọ́jọ́bọ̀ ìyẹn tọ́sídẹ̀ẹ́ ọ̀sẹ̀ tó kọjá yìí ni Malami sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ yìí, tó sì ní ọ̀rọ̀ kò rí bẹ́ẹ̀ rárá àti pé Buhari kò tàpá sí àṣẹ ilé-ẹjọ́ tó ga jù lọ. Ọkùnrin yìí wá jẹ́ kó di mímọ̀ pé ìgbésẹ̀ àti ìwà El-Rufai pẹ̀lú Ganduje ó jọ ti ìdìtẹ̀gbàjọba, ìyẹn treason lábẹ́ òfin, tó sì lóun kò tí ì lè sọ bóyá wọn yóò jìyà tó yẹ fún irú ẹ̀ṣẹ̀ bẹ́ẹ̀ tàbí bẹ́ẹ̀ kọ́. Bí èyí bá fi lè ṣẹlẹ̀, yàtọ̀ sí pé wọn yóò yọ àwọn gómìnà méjèèjì kúrò nípò, níṣẹ́ ni wọn yóò tún jù wọ́n sẹ́wọ̀n.